Ni wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo yín pátápátá la kí pé ẹ tún káàbọ̀ láti òdì kejì. Adúpẹ́ dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà. A sì dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí ètò Ara Yín Ni Wá. Ẹ̀yin náà mọ̀ pé bí ò bá sí èjìká, aṣọ ò máa yẹ̀bọ́ lọ́rùn ni. Kaftan TV Yorùbá òun ni èjìká tó gbé Ara Yín Ni Wá tí ń ṣètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tí ẹ̀ ń gbọ́n gbogbo ìgbà tó gbèrú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àjọṣepọ̀ tó fi sáàrin wa kò bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Tó nígbà tí a fẹ́ sáré lọ sẹ́mi mu lẹ́ẹ̀kan ni a sọ fún yín pé à ń padà bọ̀ pẹ̀lú ọwọ́ agbára. Ẹ mọ̀ pé abala méjì ó ní ètò Ara Yín Ni Wá tí ó máa ń kó wá gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ sí ọ̀dẹ̀ yín àti sójú ìwòran yín. Abala kejì ètò náà la tún fẹ́ wọnú rẹ̀ báyìí, tí ṣe abala tá a ti ń gba àlejò. Ẹ̀yin náà sì ti mọ̀ látọjọ́ tó ti pẹ́ pé àwọn àlejò tá a máa ń mú wá sórí ètò ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, àwọn àlejò tó ní kìmí ni, kò sí àṣàdànù nínú wọn. Àwọn akọni, àwọn èèyàn kan rìn, àwọn ọlọ́pọlọ pípé, àwọn olóye, àwọn onímọ̀, àwọn tó yẹ pé wọ́n máa ti ń ṣẹlẹ̀ láàárín àwùjọ, àwọn tó yẹ pé wọ́n ní nǹkan tí wọ́n gbé lọ́wọ́ tán ń ṣe, tó yẹ pé nípasẹ̀ gbígbé wọn wá, ńgbà wọn bá ń sọ̀rọ̀ tá à ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn tán sì ń dáhùn, ẹ rí ẹ̀kọ́ kọ́, ẹ rí ọgbọ́n láti ẹ̀yìn wá. Tòní náà ò ní yàtọ̀ lágbára Ọlọ́run. Ẹ tún kẹ́kọ̀ọ́, ẹ tún kọ́gbọ́n nínú ètò tòní, nítorí àlejò tòní, ẹ̀yin náà ẹ dààmú ńgbà tá a bá wọnú kúnkúndùn ètò. Tó láì dènà pẹnu ní pápápá láṣẹ o, ẹ jẹ́ ká máa ṣíde ètò níbi tá ó ti kí àlejò wa. Wọ́n dárúkọ wọn, wọ́n sì sọ iṣẹ́ tí orí rán wọn ń tán ń ṣe láàrin àwùjọ àti ipò tán dì mú. Tó màmá wa, a kí yín káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ọmọ Nàìjíríà wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n fẹ́ mọ àyè tẹ́ ẹ wà, ipò tẹ́ ẹ dì mú àti tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ ẹ ń ṣe. Tọ́.
Ẹ kú lé olóòtú.
Ẹ káàbọ̀, àwọn aráalé ń dá yín lóhùn.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ọlọ́run ní í ṣe é.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Agbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, àmín.
Orúkọ tèmi ni Mary Aya Akínṣadé, tí gbogbo èèyàn mọ̀ sí Ojúmọ́ Ayọ̀.
Tọ́ Mary Maria nu o ní ti Yorùbá. Tọ́ ẹ tí ì parí ẹ yín tá a béèrè orúkọ yín àti iṣẹ́ tẹ̀ ń ṣe tàbí ohun tọ́lọ́run gbélé yín lọ́wọ́ àti ipò tẹ́ ẹ dìmú láàrin àwùjọ. Ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ yín síwájú.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ orin, orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Níṣẹ́ tí orí rán mi tá à ń kọ káàkiri sí ni, kì í ṣe ojú kan.
Kì í ṣojú kan.
So.
Tó ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún rí i pé àrà ni tòní tún bá dé ẹ lójú ìwòran yín. Ètò Ara Yín Ni Wá yìí náà mọ̀ pé ètò tó jẹ́ pé ó kilẹ̀ tó halẹ̀ tó milẹ̀ ni, kì í ṣètò tí èèyàn máa ń tí a lè sọ pé èèyàn kò yẹ kéèyàn máa míìsì ẹ̀. A máa ń wí fún ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ òun la máa ń òun ló máa ń bá dé. Tó màmá wa Mary Maria aya Akínṣadé, ẹ ṣeun ṣeun pa pé pé ẹ̀sìn wa jẹ́ wa lórí ètò tòní. Ẹni olórin ẹ̀mí ni yín tá ń pè ní gospel music.
Yes, sir.
Ẹ ṣeun ṣeun. Tábà ní ká máa wò ó ení èjì ẹ̀ta, ẹ ti ń kọrin ẹ̀mí báyìí yóò ti tọ́dún mélòó?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó pé ọdún 12.
12 gbáǹkọ́gbè.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó bá bí láti nǹkan bí ọdún 12, ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin níbi táyé tiẹ̀ tó dàbẹ̀ ní kó dorí kọ lónìí, tó bá jẹ́ ọmọbìnrin, yóò mà ti fẹ́ máa bàlágà. Tó bá sì jọ́kùnrin pàápàá, òun náà yóò sọ pé kí bàbá àtìyá kan fi òun lẹ̀ pé òun náà kò fẹ́.
Bẹ́ẹ̀ni.
A ti fẹ́ wọlé ìwé gan.
Ọlọ́run kó ṣàánú wa. Ọdún 12 gbáǹkọ́gbè, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó olórin ẹ̀mí ni yín.
Ọlọ́run ṣeun. Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣeun ṣeun. Ẹ tá bá sì wò dáadáa, orí ẹ̀mí ó yẹ kó nípa pàtàkì tó ń kó láàrin àwùjọ. Orin ẹ̀mí, tá bá ní ká máa tú dáadáa, orin ẹ̀mí, gospel music, kí ni àwọn ohun tá a lè pè ní àmúyẹ tó yẹ ká rí nínú orin ẹ̀mí? Bẹ́ẹ̀ bá ń kọrin ẹ̀mí, àwọn àmúyẹ, àwọn qualities gẹ́gẹ́ bí àṣà ìbò, àwọn àmúyẹ, àwọn nǹkan wo ló yẹ kí àwọn tí bá ń gbọ́ orin ẹ̀mí Àwọn ohun wo ló yẹ kí wọ́n máa rí nínú ohun ẹ̀mí? Àwọn ohun wo ló yẹ kí ohun ẹ̀mí kó máa ṣe láàrin àwùjọ?
Ẹ ṣé olóòtú. Ohun tí orin ẹ̀mí ń ṣe láwùjọ ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ dáadáa tó jẹ́ pé ohun tó dáa, ohun tó dáa ló ń ṣe láwùjọ. Orin ẹ̀mí jẹ́ nǹkan pàtàkì tí ó jẹ́ pé tí èèyàn bá ń gbọ́, ó máa ń fi èèyàn lọ́kàn balẹ̀.
Ó máa ń fìyàn lọ́kàn balẹ̀.
Oríṣiríṣi orin ẹ̀mí ló wà. So nínú orin ẹ̀mí, tí èèyàn bá ń gbọ́ orin ẹ̀mí, nínú ẹ̀ ni ìtùnú wà.
Ìtùnú.
Nínú ẹ̀ ni ìtùnú wà.
Ìyẹn ní.
Nínú ẹ̀ ni ayọ̀ wà.
Ayọ̀ ìkejì nu o. Ẹ̀yin ará iléeṣẹ́ ń dè.
Nínú ẹ̀ ni ìfọkànbalẹ̀.
Ìfọkànbalẹ̀ ìkẹta.
Mẹ́ta.
Nínú ẹ̀ sì ni ìmúlọ́kànle.
Ìmúlọ́kànlé.
Tí a tún lè pè ní ìgboyà.
Ìgboyà.
Nínú Kristi.
Nínú Kristi. Ẹ ti ka bí ìpele bíi mẹ́rin sí márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹ mẹ́nu kan ayọ̀, ìmúlọ́kànlé, ìfọkànbalẹ̀. Bẹ́ẹ̀ ṣe tóun náà à ń padà bọ̀ ńbẹ̀. Mo béèrè lẹ́ẹ̀kan, mo ní àwọn n tó yẹ kí a bá nínú orin ẹ̀mí, àwọn qualities, kàbí kí n pè ní àwọn ohun tí àwọn èèyàn ń retí, ẹbí expectation, ohun táwọn èèyàn ń retí nínú ohun tiẹ̀. Yàgbà pé orin pé oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Orin kan wà tó máa ń pè ní orin ti ayé àbí orin ti ara, gẹ́gẹ́ bá a ti máa ń sọ. Ṣùgbọ́n orin ti ẹ̀mí lọ́lọ́run fi rán ẹ̀yin ìyẹn, orin ẹ̀mí, orin ìhìnrere, àbí nǹkan ló yẹ kó jẹ́ ìhìnrere Kristi, òun ló yẹ kó orin ẹ̀mí jẹ́. Tọ́ bẹ́ẹ̀ ti mẹ́nu bà àwọn tó yẹ ká rí nínú ohun ẹ̀mí tí àwọn èèyàn fẹ́ gbọ́ nínú ohun ẹ̀mí, ẹ ti yànnà náà. Ìbéèrè táwa fẹ́ béèrè rèé, bí a ká ti bí ìbéèrè, torí gbogbo eléyìí tá a ṣe ìfáàrà lásán ni.
Bẹ́ẹ̀ni.
Orin ẹ̀mí, orin ẹ̀mí, ṣé orin ẹ̀mí ṣé tí ó wà lóde lónìí, ṣé ó ti dàbí orin ẹ̀mí tìgbà kan? Nítorí nígbà táwa wọ̀nyí tá à ń gbọ́njú bọ̀ àti ìdàgbà náà, ọmọ kékeré sì ni á, ṣùgbọ́n tá bá ní ká máa wò ó ní nǹkan bíi 70s, 80s, àwọn bàbá àwọn màmá kan kọrin ẹ̀mí ńgbà náà tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, àwọn bàbá màmá kan kọrin ẹ̀mí ńgbà náà tó jẹ́ pé a sì rí i pé orin ẹ̀mí lóòótọ́ náà ń kọ, orin tó jẹ́ pé ó ń wàásù ìyìnrere Kristi ní tòótọ́, tó ń pe àwọn ènìyàn sí ìrònúpìwàdà àti sọ́nà ìjọba ọ̀run.
Bí 20 ọdún sẹ́yìn àbí 30 ọdún sẹ́yìn.
Orin ẹ̀mí ìgbà náà àtorin ẹ̀mí ìsìn, ṣé tá bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣé dọ́gbadọ́gba náà sì jẹ́?
Ẹ ṣé olóòtú. Ẹ ṣe rí orin ẹ̀mí, ó yàtọ̀ pátápátá sí orin ayé.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n nínú orin ẹ̀mí, àwọn ohun tí a gbọ́dọ̀ rí nínú orin ẹ̀mí, òun ni ìmísí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìmísí
Ìmísí Ọlọ́run gbọ́dọ̀ wà
nínú orin ẹ̀mí.
Tí a bá gbọ́ orin, because ọ̀rọ̀ orin yẹn ó gbọ́dọ̀ ní ìtumọ̀ sí ẹni tó ń gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ó gbọ́dọ̀ nítumọ̀ Kò gbọ́dọ̀ jórin sá.
Kò gbọ́dọ̀ jórin kan ṣá tí a gbọ́dọ̀ gbọ́ pé ah, orin yìí kí n kàn gbọ́ ṣá, kó mọ̀ ní ìtumọ̀ nínú ayé
kàkà kúrò lórí ẹ̀.
ẹni tó ń
ẹni tó ń gbọ́. So orin ẹ̀mí gbọ́dọ̀ jẹ́ orin tó yẹ pé téèyàn bá gbọ́, ó gbọ́dọ̀ ní ìmísí, ó gbọ́dọ̀ ní ìtumọ̀ pé kí ni orin yìí gan, kí ni ó dá lé lórí, àti kí ni àwọn ẹ̀kọ́ tó kọ́ wa.
Bẹ́ẹ̀ ni. Kí ló dá lé lórí?
So àwọn ipa tí orin ẹ̀mí tó gbọ́dọ̀ ní nínú ayé ènìyàn nìyẹn.
Tó gbọ́dọ̀ là nínú ayé èèyàn
So nínú orin ẹ̀mí, tí èèyàn bá ní orin, tí èèyàn bá ń gbọ́ orin ẹ̀mí,
Ayin o.
Ó gbọ́dọ̀ jẹ́ orin tó yẹ pé ẹ̀mí mímọ́ Ọlọ́run gbọ́dọ̀ máa túmọ̀
ọ̀rọ̀ orin
ọ̀rọ̀ orin yẹn sínú ayé ẹni tó ń gbọ́.
Kó máa tú fẹ́ni tí ń gbọ́. Ẹ ṣeun.
Mo wá
Bó wá ní ọ̀rẹ́ mi mo bọ̀, ìbéèrè tí mo béèrè wọn tiẹ̀ tí ì dáhùn rárá. Orin ìgbàanì, orin ẹ̀mí, àwọn tí ń kọ́, bàbá màmá tí ń kọrin nígbà gẹ́gẹ́ bí mo ti yànnàná ẹ̀ láyé ìgbà kan àti àwọn tí ń kọrin ẹ̀mí nísìnyí, mo ní tá a bá gbé orin méjèèjì, orin ẹ̀mí nàná jọ ń kọ, mo ní ṣé dọ́gbadọ́gba ló sì wà, tí ó sì wà bákan náà?
Kò wà dọ́gbadọ́gba.
Àbí Ẹ bá wa sọ fún àwọn ará ilé.
Kò wà dọ́gbadọ́gba.
Báwo ló wá ṣe jẹ́ tí ò fi
Ìdí tí orin ẹ̀mí àti orin ìgbà yẹn àti tìsín kò lè wà dọ́gbadọ́gba.
àti tìsín
Kí lè dé tí ò fi rí bẹ́ẹ̀?
Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni pé
Ṣé Bíbélì tí ó yẹ ká fi ṣe òdiwọ̀n orin ẹ̀mí, ṣé ó ti wá yàtọ̀ síra ni àbí bò ni?
Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ ni wípé Ṣé rí nínú orin ẹ̀mí, tí èèyàn bá ń kọ orin ẹ̀mí, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó ní ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìyẹn ni pé bẹ́ẹ̀ ká sọ pé àwọn tí ń kọrin ẹ̀mí nígbà nì ní 70, 80, bẹ́ẹ̀ wọ́n fara wọn jì.
Nígbà nì. Wọ́n fara wọn jì, wọ́n sì ní sì gba ẹ̀mí mímọ́.
Wọ́n ń gba ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n gba ẹ̀mí mímọ́ Ọlọ́run ju tìsín torí nísìnyí a ti rí ọ̀pọ̀lọpọ̀ olórin tí ó pera ẹ̀ ní olórin ẹ̀mí, tí ó sì jẹ́ pé nínú orin tí wọ́n bá kọ kò sí ìmísí.
ìsìn Ó tán. Kò sí ìmísí.
Kò sí ìmísí kankan. Nǹkan tó dẹ̀ wá fà á ni pé àìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run. Kì í ṣe pé àwọn náà ò mọ orin kọ, wọ́n mọ orin kọ, ṣùgbọ́n wọn ò fi àyè gba ẹ̀mí mímọ́ Ọlọ́run.
ṣùgbọ́n Ká bóyá mami Mary Aya Akínsadé, ká àbí akókó sọ pé ta tó kéèyàn tó kọrin ẹ̀mí, pé kó tó sọ pé èmi olórí ẹ̀mí ni mí, kí ni ihun tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ tiẹ̀ kọ́kọ́ ní?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé olóòtú. Tí èèyàn bá fẹ́ kọ orin ẹ̀mí, kó tiẹ̀ tó sọ pé òun fẹ́ wọnú orin ẹ̀mí lọ, ó yẹ kó tọ̀ àwọn àgbààgbà olórin lọ.
Èyí kó tó àgbààgbà olórin lọ.
Bẹ́ẹ̀ ni, tó ní ìmísí Ọlọ́run, tó ti mọ̀ pé nínú ẹ̀mí òun rí i pé òun lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ nínú Kristi jẹ́ nínú ayé ẹni tí mo fẹ́ lọ.
Nínú ayé. Ẹni tí mo fẹ́ lọ bá láti tọ́ mi sọ́nà, láti kọ́ mi.
Bẹ́ẹ̀, tí mo fẹ́ lọ báyìí láti tọ́ mi sọ́nà.
Àti pé kéèyàn tó sọ pé òun fẹ́ kọrin ẹ̀mí, bóyá ṣé irú ẹni bẹ́ẹ̀ ti gbúdọ̀, mo rò pé ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ tiẹ̀ ti bọ́ lọ́rùn rìn dáàyè kan, àti pé ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kan ti sọ pé a lè rí ẹni
Irú ẹni bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ń ṣiṣẹ́ fọ́lọ́run nínú ilé ìjọsìn tó bá ń lọ.
Àti pé
Nínú ilé ìjọsìn tó bá ń lọ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wúlò fún Ọlọ́run, tó ti fara ẹ̀jìn, tó ti wà nínú bóyá inú ẹgbẹ́ akọrin ló wà ní o, bóyá youth choir ní o, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ti mọ Ọlọ́run, tó tún fẹ́ ní ìmọ̀ sí.
Bóyá aṣọ́nà àbí kó láti iṣẹ́ tó ń ṣe.
Àwọn jẹ́ pé ẹni tó ń kọrin ẹ̀mí, ó gbọ́dọ̀ ti bá Ọlọ́run, ó gbọ́dọ̀ ti máa bá Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé irú ẹni yẹn, bóyá ẹ̀mí má ti ń bá ẹni yẹn lò ní, tàbí tó lè túmọ̀ orin nǹkan tó ń gbọ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi lè túmọ̀ ẹ̀ sí
Irú ẹni bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ìmísí Ọlọ́run ti wọnú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò nílò kẹ́rù ẹni bẹ́ẹ̀ ti dàtún bí ni.
Ó ṣe é ṣe dáadáa, ó possible kó jẹ́ pé irú ẹni yìí ó ti ní Kristi nínú ayé ẹ̀, tó kàn jẹ́ pé ìmọ̀ àti òye ló nílò láti gbà lọ́dọ̀ ẹni tí ó bá fẹ́ tọ̀ lọ láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ orin. So ó máa jẹ́ kí oore ọ̀fẹ́ yẹn pọ̀ sí nínú ayé ẹ̀ tó bá tọ̀ èèyàn tó ní ẹ̀mí mímọ́,
Àwọn àgbà tó ní ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Àwọn àgbà
èèyàn tó ní ẹ̀mí mímọ́ Ọlọ́run láti ṣiṣẹ́ orin yìí láti tẹ̀síwájú.
láti tẹ̀síwájú.
Kò ní jẹ́ pé èèyàn tí ò tiẹ̀ ẹlòmíì lè pera ẹ̀ lólórin ẹ̀mí báyìí, kó jẹ́ pé kò ní church. Ó wà dáadáa, ẹlòmíì ò ní church kan pàtó báyìí pé church báyìí ni mo ti ń jọ́sìn.
Tó ń lọ, tó ti ń jọ́sìn. Ó kàn sáà dá wà.
Lóòótọ́, ó kàn ṣáà bẹ̀rẹ̀ náà.
Ó dẹ̀ lóun kọrin ẹ̀mí.
Ó dẹ̀ ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ṣe màmí Mary Aya Akínṣadé, ẹ ṣeun. Ẹ̀kọ́ àtúntò ọ̀rọ̀ wa ó pọ̀ lónìí nítorí pé a fẹ́ tan ìmọ́lẹ̀ sáwọn nǹkan kan. Ìdí nu tó yẹ ká pè yín pé kẹ́ ẹ wá gẹ́gẹ́ bí olórí ẹ̀mí lónìí. Bá ti ń tẹ̀sọ̀wọ́ wájú, tá a bá wo orin ẹ̀mí, òun yẹ kí n béèrè ìbéèrè lẹ́ẹ̀kan pé orin ẹ̀mí ayé ìgbà kan nìkan bí 30 ọdún, 40 ọdún sẹ́yìn àti tìsín, ẹ̀sìn yànnà náà pé kò rí bákan náà mọ́ torí ó ti yàtọ̀. Èmi wá béèrè lẹ́ẹ̀kan pé tó bá jẹ́ pé Bíbélì tí ó jẹ́ ìwé ọ̀rọ̀ Ọlọ́run tí Kristi fi kọ́ wa lẹ́kọ̀ọ́ nù rẹ̀ gangan ni a gbé orin ẹ̀mí lé lórí, tó sì yẹ ká gbé lé pé kò yẹ kí orin ẹ̀mí ti gbàánì àti tìsín kó yàtọ̀ síra, àbí ẹ̀yin náà sọ pé bẹ́ẹ̀ ni? Tó bá wá rí bẹ́ẹ̀, kí lẹ rò pọ̀ fà á tí àwọn tí ń kọrin ẹ̀mí nísìnyí lọ́kùnrin lóbìnrin tí wọ́n fi wá yapa kúrò nínú ìlànà táwọn tí ń kọrin ẹ̀mí nígbàánì? Àǹfààní ò lè má sí àti dárúkọ, ṣùgbọ́n ẹ jẹ́ àwọn bí méjì, bí bàbá wa Òjó Adé, bí bàbá wa Ṣọlá Rótìmí, bí bàbá wa Màmá Bọ́lá Ààrẹ, àwọn tí ń wàásù ní sẹ́mọ̀ pé orin ẹ̀mí, ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ó gbúdọ̀ ní ìmísí, ìwàásù gbúdọ̀ wà, ìjèrè ọkàn, ìrònúpìwàdà. Kí ló wà fà tó yẹ pé orin tẹ̀mí ti sìn ẹ kọrọbá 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 pọ́n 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 ká máa tàkìtì bí ọ̀bọ, òun là ń rí nú ẹ̀ tí yóò fi bẹ́ẹ̀ sí mi sí? Kí lẹ rò pé ó fà á? Ṣé ká ní pé àwọn tí ń kọrin ẹ̀mí nìsín wọn ò ní nítorí ẹ̀kọ́ nìkan tó bẹ̀rẹ̀ orin ẹ̀mí ni, àbí pé bóyá Ó ní àwọn nǹkan kan, bóyá owó náà ń wá tóun ṣe àwàjinlẹ̀ tàbí tóun farajì. Kí lẹ rò pé ó fà gan táwọn aráalé fẹ́ gbọ́?
Ẹ ṣé olóòtú, ẹ̀mí Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Àmín.
Ṣé ẹ rí nǹkan tó fà á ni wípé Bíbélì sọ, ó ní ẹ̀yin ò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ tún fi yé wa wípé láìsí ẹ̀mí, ó ní òfo ni ènìyàn.
Bẹ́ẹ̀ ni, asán ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So kí ni ó fà á tí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí fi ń kọrin tí ò ní mí sí, tó jẹ́ pé wọ́n kàn ṣáà ń kọ́ bó ṣe ìfẹ́ ti ara?
Káṣá Ìfẹ́ ti ara.
Ìfẹ́ ti ara lèmi lè pé ìfẹ́ ti ara ni ọ̀pọ̀lọpọ̀ ń lò, tó jẹ́ pé wọn ò fi ara balẹ̀ láti gbọ́ ohùn Ọlọ́run.
Nǹkan tọ́lọ́run wí.
Ó ní bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ohùn Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
So a nílò láti fi ara balẹ̀ gbọ́ ohùn Ọlọ́run tá a bá fẹ́ kọrin ẹ̀mí. So ọ̀pọ̀lọpọ̀ farabalẹ̀, ẹlòmíì kàn jump, ó kàn ṣàbẹ̀rẹ̀ orin ẹ̀mí ni.
Àsáwọ̀.
Ó sáà wò pé, ah, mo fẹ́ kọrin bíi lágbájá, mo fẹ́ kọrin bíi tàmàdù, ó dẹ̀ bẹ̀rẹ̀ láyé ara ẹ̀.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
So irú àwọn yẹn tí wọ́n gbàdúrà fún ẹ̀mí mímọ́ Ọlọ́run Láti tọ́ wọn sọ́nà.
láti tọ́ wọn.
Láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gan-an.
Wọ́n béèrè fún ẹ̀mí mímọ́ Ọlọ́run.
Màmá wa, àlejò wa, abẹ ẹ̀yin ò tíbi kan wò mo, èmi ń ṣàkíyèsí ni gẹ́gẹ́ bí èrò ọmọ kékeré tèmi. Ṣé ẹ̀yin ò rí pé bóyá àwọn olórí ẹ̀mí ìsìn pé wọ́n kàn rí pé káṣá níṣẹ́ tí ó máa pò wọlé, káṣá máa jẹun, ká lè rí ọ̀nà àti jẹun, bóyá ara ń tó fàánù tí àwọn ti gbà nìtọ́ pé àwọn sì rí pé àwa fẹ́ jèrè ọkàn, àwa fẹ́ pèrò sọ́kọ̀ ìjọba ọ̀run, àwọn ti sìn bóyá àwọn kàn rí pé káṣá kọrin, káṣá lè níṣẹ́ lọ́wọ́, ká lè máa jẹun, káwọn èèyàn lè mọ̀ wá.
Ẹ ṣé olóòtú.
Àbíbò lẹ?
Ẹ ṣé olóòtú. Ṣe rí àwọn tí à ń sọ yìí,
Bẹ́ẹ̀ ni.
Tá a bá wò dáadáa, tá a gbọ́, bóyá a rí lára ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti ṣe record bíi méní méjì.
Bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wo àwọn wọ̀nyí, tẹ́ jókòó dáadáa, tẹ́ gbọ́ record wọn, tẹ́ listen sí, ẹ rí wípé kò ní mi sí Ọlọ́run.
Kò ní mi sí.
Ohun tí wọ́n máa jẹ ni wọ́n ń wá, kì í ṣe pé láti jèrè.
Ẹ̀yin o. Àwọn ò wá láti jèrè ọkàn fọlọ́run.
Kì í ṣe pé láti jèrè ọkàn fún Ọlọ́run. Ohun táwọn fẹ́ ṣe ni pé káwọn ṣe
Láti jèrè owó.
Láti tètè Lókìkí.
lókìkí. Láti tètè kọ́rọ̀ jọ.
Láti tètè kó ọrọ̀ jọ, láti tètè ṣe ohun tí ayé ń fẹ́, táyé ń ṣe.
Tó ń ṣe.
So tẹ́ ẹ bá gbọ́ àwọn record yẹn, tẹ́ ẹ bá gbọ́ irú àwọn mọ̀mọ́ wa Bọ́lá rẹ̀, tẹ́ ẹ bá gbọ́ orin, tí n bá jókòó, tí n bá gbọ́ orin mọ̀mọ́ Bọ́lá rẹ̀, ó máa ń tù mí nínú dáadáa.
Ó tán.
Ẹ gbọ́ orin mọ̀mọ́ Bísí Aláwìyé, àwọn orin ẹ̀mí, orin ìmísí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ń gbọ́ àwọn orin wọ̀nyí, ẹ rí i pé nínú àwọn orin yìí, ìṣẹ́gun wà ń bẹ̀.
Ẹ máa fẹ̀mí bá a rè.
Ayọ̀ wà ń bẹ̀, ìmísí Ọlọ́run wà ń bẹ̀, yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n kàn sáwọ́ Iṣẹ́ orin ẹ̀mí ni.
iṣẹ́ orin ẹ̀mí.
So àwọn ò wá láti jèrè ọkàn fún Ọlọ́run.
Ṣùgbọ́n wọ́n wá láti powó, láti dolókìkí.
Láti lókìkí wìrìwìrì kan ṣe kí ni kan tètè lókìkí, nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. So kéèyàn tó lè sọ pé orin ẹ̀mí, èèyàn gbọ́dọ̀ gbọ́ orin yìí.
Bẹ́ẹ̀ ni. Ó gbọ́dọ̀ gbóhùn Ọlọ́run.
Èèyàn gbọ́dọ̀ gbọ́ ohùn Ọlọ́run, kó dẹ̀ tún wò pé nǹkan tóun fẹ́ ṣe yìí, ǹjẹ́ òun lè fi àyè lẹ̀ fọlọ́run
Láti jèrè ọkàn fọlọ́run.
láti jèrè ọkàn fọlọ́run. So kọ́lọ́run kó jọ kó ran gbogbo àwa olórin ẹ̀mí, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
àwọn èèyàn Ìtẹ́ ń wí ní kúkúrú èdè ni pé ká sọ pé bóyá ọ̀pọ̀lọpọ̀ lára àwọn olórin ẹ̀mí, torí pé mi kì í ṣe gbogbo wọn, ara àwọn olórin ẹ̀mí tó sì ń kọrin bíi tìgbàanì tó yẹ pé wọ́n sì ń jèrè ọkàn, ṣùgbọ́n àwọn olórin ẹ̀mí tó pọ̀ jù, tá bá ní nínú 100 bíi ìdá bíi 90, ìta máa jẹ òkìkí, ipò ọlá, òun làwọn ń wá. Irú àwọn bẹ́ẹ̀ dẹ̀ ní tẹ́ bá ń gbórin wọn, ẹ̀yin náà ẹ̀ ti mọ̀ pé ṣùgbọ́n ìpalára, ẹ jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ mi mọ̀ pé o fẹ́ béèrè kó tó di pé màá gbàgbé. Nígbà tó ti wá rí báyìí, màmá wa, àwọn kan tiẹ̀ máa ń sọ wọ́n ní nínú orin ẹ̀mí táwọn èèyàn gbà pé orin ẹ̀mí lónìí, wọ́n ní tí o bá ti sí gbúdúgbúdúgbúdú kúrúkúrúkúrú, ká máa tàkìtì bí ọ̀bọ, ká máa àti ká kọrin dídùn dídùn dídùn, wọ́n ní èèyàn, wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n ní wọ́n fẹ́ gbọ́, wọ́n ní irú rẹ́kọ̀dù bẹ́ẹ̀ kì í tà, wọ́n ní tó fà á tọ́pọ̀lọpọ̀ fi ń ṣerú ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀, ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń kọrin tẹ̀mí tó yẹ pé wọ́n dúró lórí àpáta Kristi, ṣé ẹ rò pé kò lè máa mú ìfàsẹ́yìn tàbí ìpòrúurú ọkàn Tàbí bóyá kí n sọ pé ìrẹ̀wẹ̀sì bá irú àwọn bẹ́ẹ̀ ni? Ojú wo lẹ fi wò?
Ẹ ṣé olóòtú. Ṣé rí olórin ẹ̀mí tó bá ń kọrin ẹ̀mí ní tòótọ́?
Nítòótọ́.
Bẹ́ẹ̀ ni, torí ṣé rí orin ẹ̀mí kì í ṣe ohun tí èèyàn lè ṣe wúriwúri wúriwúri wúri.
Kó sáré ṣe níṣẹ́jú kan.
Kó sáré ṣe níṣẹ́jú kan, kó dẹ̀ lókìkí. Ṣùgbọ́n lóòótọ́, tá a bá wo àwọn tọ̀nà kejì tá à ń sọ yìí,
Bẹ́ẹ̀ ni.
èyí tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe tó jẹ́ pé tán bá ṣe pápápá, òkìkí á
Wọ́n rẹ̀ méèkì ẹ̀ kí gbogbo èèyàn mọ̀ wọ́n.
Òkìkí á kàn. Ṣùgbọ́n kí la lè ṣe? Kí ni nǹkan tí a lè ṣe? Èmi gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, mi ò wo ẹnikẹ́ni.
Ẹ wẹsẹ̀ ẹlẹ́sìn sáré.
Mi ò wo ẹṣẹ́ ẹlẹ́ṣin sáré. Mi ò wo anybody. Ọlọ́run Kristi tó rán mi iṣẹ́.
Bọ́lá ń ṣe ran yín. Tẹ́ máa padà jábọ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ̀ ń wò.
Mi ò wo ẹnikẹ́ni. In tí orin ẹ̀mí, orin tí ẹ̀mí bá kọ sétí mi
Òun lẹ tún máa
ni màá kọ. Èmi ò jẹ́ wò pé èèyàn kan ti kọ tiẹ̀ gbùrùgbùrù gbàgbàgbàgbà, kẹ́mi náà sọ pé mo fẹ́ kọ tèmi náà bẹ́ẹ̀. Ní tí Ọlọ́run bá ní pé kí n kọ, tí mo Tí mo gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, òun lẹ máa bá nínú rẹ́kọ̀dì tèmi bá ṣe.
kẹ́ ẹ kọ, tẹ́ ẹ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun màmá wa. Níbi tẹ́ ẹ dé yẹn, á wá jẹ́ pé àwọn tó ń kọrin gbùrùgbùrù yẹn, wọ́n á gbọ́ nǹkan tọ́lọ́run sọ kan tó máa kọ síta.
Tẹ́ bá rí àwọn tá à ń sọ yìí, ẹ rí i pé orin olórin ní ọ̀pọ̀lọpọ̀ ṣàjọ.
Àtàmà àtàmà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á mú tirú, wọ́n á mú tiyọ̀, wọ́n á mú gbogbo ẹ̀.
Àtàtà wọn pa gbogbo ẹ̀ pọ̀.
wọ́n á jọ Papọ̀. Àwọn ò sọ wípé wọ́n fẹ́ gbọ́ ohùn orin, ohùn Ọlọ́run tí wọ́n ní pé wọ́n fẹ́ mú ti lágbájá, wọ́n fẹ́ mú ti tàmọ̀dò, wọ́n fẹ́ mú gbogbo ẹ̀ kan jàn pọ̀.
Kán kó papọ̀.
Bẹ́ẹ̀ ni, kó wá dodindi.
Wọ́n bá dẹ̀ ti jàn pọ̀ tó dodindi.
Kán sáà lè jẹun, kán lè lókìkí, kán lè lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Káwọn èèyàn lè mọ̀ wọ́n pé, ah, lágbájá ń kọrin.
So tí èèyàn tí àwa tá à ń gbọ́ àwọn orin wọ̀nyí nínú ilé, tá a bá wá ń gbọ́ àwọn orin wọ̀nyí, ó yẹ ká wò ó pé orin wo ló yẹ kí n máa gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ ká jọ sọ́tún, ká jọ tó sì, ká wá rí i pé èwo ló ní ìmísí Ọlọ́run nínú.
Torí eléyìí tó bá ní ìmísí Ọlọ́run tó máa ṣàǹfààní fún ayé wa, òun ló yẹ ká máa gbọ́, tó máa jèrè ọkàn wa fún ìjọba Ọlọ́run, tó máa ṣe tá a máa gbọ́, tó máa ṣẹ́gun fún wa.
Òun ló yẹ ká fún ìjọba ọ̀run.
Àwọn orin àdúrà wà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Dáadáa.
Àwọn orin ìmísí, àwọn orin ìmúlọ́kànlé tó jẹ́ pé tó bá ń dojú kọ àwọn ìṣòro kan, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa bó ti rí, bó ṣe rí lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ lè máa wò pé ṣé kò ní dání, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń gbọ́ orin ẹ̀mí tó nítumọ̀, á máa fún yín ní ìmúlọ́kànlé pé orin tí ẹ̀ ń gbọ́ yìí, Nàìjíríà máa dáa.
ìṣòro. Àwọn orin tó lè A máa tù wọ́n
lọ́jọ́ ọ̀la.
Ṣebí orin bàbá kan, bàbá kan náà ló kọ lára àwọn bàbá ta.
Wọ́n máa fún yín ní ìmúlọ́kànlé pé ìgboyà yẹn máa wà ń bẹ̀ pé ọjọ́ ọ̀la
Ṣebí ọ̀kan lára àwọn ọjọ́ ọ̀la Gẹ́gẹ́ bí orin bàbá wa gbà kan, ẹ̀yin náà ó ti máa bá bàbá wa, ó ní mo mọ̀ yìí ó dá mi lójú, mo mọ̀ nǹkan yìí ó dá mo sì
Ó ṣì ń bọ̀ dáadáa.
Mo mọ̀ yìí ó dá mi
bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jẹ́ kí n béèrè ní ìgbà tí ilé ó wá rí báyìí, ṣé ẹ ní nǹkan tó pa yín pọ̀, bóyá ẹgbẹ́ nípa eléyìí tí irú ẹ̀ tí ẹ lè máa wàásù fún àwọn akẹgbẹ́ yín pé nǹkan báyìí ló máa yẹ kẹ́ ẹ ṣe o, nǹkan báyìí ló máa yẹ kẹ́ ẹ ṣe, ǹjẹ́ ẹ ní bíi pé
Èyí tá ń gbìyànjú àti béèrè ni pé bóyá ẹgbẹ́ olórin ẹ̀mí bóyá ó wà, àti pé tó bá wà, ipa wo lẹ̀ ń sà láti rí pé àwọn tá a mẹ́nubà, àwọn bí àsáwọ̀, àwọn tó tá a bá ní káwọ́ dáadáa, ẹ sábà pé wọ́n ní ẹrú kan ní mú ní bùgbà ẹrú, tó bá ti pé ọ̀pọ̀lọpọ̀ ó máa fẹ́ sọ pé ṣe ẹ̀wọ̀n olórin ẹ̀ ẹ má dá wọn lóhùn, kí náà ń kọ. Ibi tẹ́yìn bá lè sọ pé kí náà ń kọ, ara ẹni tó ń kọ nǹkan gidi tó ní ìmísí, Ẹgbẹ́ bá wà wà lóòótọ́, tí a rí ìgbìmọ̀ nínú ẹgbẹ́ yín tó yẹ pé yín máa ń tọpinpin irú àwọn orin tẹ́ bá rí pé ó kù díẹ̀ káàtó tí ó lè ta ẹrẹ̀ sí aṣọ àlà àti ẹ̀yin tí ẹ̀ ń kọrin tó ní ìmísí Ọlọ́run, tí ẹ pé ẹ̀ ń tọ̀nà tọ́lọ́run tó gbé kalẹ̀.
tó ń kọ nǹkan gidi. Tàbí tó tiẹ̀ ń wàásù fún àwọn tó wà nínú ẹgbẹ́ yín pé bóyá àti ẹ̀rẹ́ tí ò tí ì ní ìgbàlà ọkàn nínú wọn, nítorí pé ìgbàlà ọkàn gan ó ṣe kó nìkan tá à ń sọ yìí, báwo lẹ ṣe ń wàásù fún wọn tó jẹ́ pé wọ́n lè máa mú wọn lọ́lẹ̀ kan, máa yí wọn lọ́kàn padà láti máa kọrin ẹ̀mí tí ó ní ìmísí táwọn ayé lè máa gbádùn ẹ̀?
Ẹ ṣé olóòtú, mo kí yín pé ẹ kú iṣẹ́.
Adúpẹ́ mọ́.
Orin mi kan sọ wípé Jésù mi ó ń bẹ láàyè, Bàbá mi kò rébi kan, agbára ọwọ́ rẹ̀ wá síbẹ̀, àtóbi jù ni mo morúkọ rẹ̀. Bíbélì ní ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ẹgbẹ́ tá à ń ṣe, ẹgbẹ́ olórin ẹ̀mí tí à ń pè ní Goma.
Goma.
A ní ẹgbẹ́ tá à ń ṣe lóòótọ́. Ṣẹ́rí nínú ẹgbẹ́ Goma, ọ̀pọ̀lọpọ̀ olórin ló wà ń bẹ̀
ló kóra jọ pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
tá a jẹ́ olórin ẹ̀mí.
Ayò.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a ní àwọn olórin tó tún darapọ̀, tó tún darapọ̀ mọ́ wa, tá a rí i pé lóòótọ́ àwọn eléyìí wọn ò tíì Wọn ò tíì di àtúnbí.
dàtúnbí.
Wọn ò tíì di àtúnbí, tí a dẹ̀ rí wípé pẹ̀lú ìmísí Ọlọ́run nínú ayé àwọn àgbààgbà tí ó wà nínú ẹgbẹ́, Tí òye yé nínú ẹgbẹ́, tá a bá ti rí irú àwọn wọ̀nyí, a máa ń pè wọ́n ṣàkíyèsí: ẹ wá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká lọ orí òkè, ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ àdúrà, ká bẹ̀ Ọlọ́run fún agbára Ọlọ́run, fún agbára ẹ̀mí mímọ́.
tí òye tí òye yé.
Irú àwọn wọ̀nyí náà, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ sí wa lẹ́nu. So mo dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé àwa olórin ẹ̀mí tá a wà ń bẹ̀ yẹn lásìkò yìí. Ọlọ́run ń lo àwọn èèyàn fún wa lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ kí àwọn tí ó ń bọ̀
Bẹ́ẹ̀, tó ń bọ̀, tó ń dìde bọ̀, kẹ́ lè tọ́ wọn sọ́nà, kẹ́ lè fọ̀nà hàn wọ́n.
tó ń bọ̀ lọ́jọ́
Tọ́ wọn sọ́nà. So a dúpẹ́ fún.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń bá wa ń pa tí ń jù sí yín, ẹ̀yin náà ẹ̀ ń dá padà fún wa. Àwọn aráàlú wọn sì ń gbádùn, wọ́n mọ̀ pé Ẹ̀yin tá à ń fà lórí ètò lónìí pé ẹ̀yin tó ń ṣẹlẹ̀ tí gbogbo èèyàn ń rí tá a sì mọ̀, ó kàn jẹ́ pé lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ láàrin àwùjọ, àwọn míì tí ń gbọ́, tí ń wò ó, wọ́n lè má mọ ibi tó yẹ kí wọ́n darí ọ̀rọ̀ sí, wọ́n kàn máa sọ̀rọ̀ bó ṣe wù wọ́n.
wọ́n ń gbọ́, gbádùn.
Ṣùgbọ́n ṣe rí irú àǹfààní bí eléyìí, ọ̀pọ̀lọpọ̀ tí òye òye wọ́n á kẹ́kọ̀ọ́, wọ́n á kọ́gbọ́n, wọ́n sì mọ èyí tó yẹ kí wọ́n sọ àti ohun tó yẹ kí wọ́n ṣe.
Ká má dàrú má ṣàpà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màmá wa Mary Aya Akínṣadé, olórin ẹ̀mí. Tó ẹ ti mẹ́nu bà àwọn nǹkan kan tá a ti sọ lórí ọ̀rọ̀ kọrin má kọrin, irú ẹni tó yẹ kó kọrin, orin tó yẹ kéèyàn kọ, irú orin tá à ń kọ nísìn àti táyé ìgbàanì. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, ṣé bẹ́yàn bá fẹ́ kọ, bóyá mo nífẹ̀ẹ́, mo fẹ́ kọrin ẹ̀mí, ṣé oníléèwé, ṣé iléèwé ló yẹ kí n kọ́kọ́ lọ kí n lọ kọ́ orin ẹ̀mí ni, tàbí bóyá ọ̀gá kan ní kí n tọ̀ lọ kí n lọ kọ́, àbí pé bóyá ó ní àwọn nǹkan kan tó yẹ, ìgbésẹ̀ tó yẹ kí n gbé kí n tó lè sọ pé èmi náà mo fẹ́ dolórin ẹ̀mí, bó ló ṣe yẹ kí n tọ̀? Bóyá àti láwọn ará ilé tí ń gbọ́ wa, tí ń wò wá, tí wọ́n nífẹ̀ẹ́ sí láti kọrin ẹ̀mí, àǹfààní rèé táwọn náà yóò fi gbọ́ bó ṣe yẹ kán tọ̀, bó ṣe yẹ kán rìn.
Ẹ jẹ́ kí n Nǹkan tí mo fẹ́ fi sí ni pé ṣé ẹ̀yin mọ́ ló tiẹ̀ máa ń kọrin fún yín tàbí ìmísí Ọlọ́run?
Wọ́n ti sọ lẹ́ẹ̀kan mọ́rọ̀ pé àwọn máa ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
Báwo ni?
Màmá.
Tí ènìyàn bá fẹ́ kọ orin ẹ̀mí, tó fẹ́ gbé ìgbésẹ̀ láti kọ orin ẹ̀mí, kó kọ́kọ́ gbàdúrà ná pé ǹjẹ́ Ọlọ́run lọ́wọ́ sí i
Ohun tí mo fẹ́, nǹkan tí mo fẹ́ ṣe
ìgbésẹ̀ tí mo fẹ́ gbé,
ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, ṣé ẹ̀mí Ọlọ́run ló darí mi, àbí ṣé ẹ̀mí Ọlọ́run ló sọ pé kí n tọ àwọn ẹni ẹ̀mí lọ láti bẹ̀rẹ̀?
ẹni lọ Tàbó tiẹ̀ wù mí.
Àbó wù mí. Tó bá wá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ló sọ pé kẹ́ ẹ gbégbésẹ̀ láti máa tẹ̀lé, láti gbégbésẹ̀ láti máa kọrin ẹ̀mí, lóòótọ́ àwọn àgbààgbà nínú olórin, àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàwé, wọ́n ka ìwé, wọ́n lọ school Bẹ́ẹ̀ ni, wọ́n lọ school lójú àmì nínú orin ni.
lójú àmì. Nínú orin.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run dẹ̀ ń gbà fún wọn, táwọn náà dẹ̀ mọ̀ pé yes, nínú orin táwọn ń kọ yìí, Ọlọ́run ló rán àwọn.
Ọlọ́run ló rán wọn, Ọlọ́run sì ń lo orin náà láti jèrè ọkàn.
Ọlọ́run sì ń lo orin náà láti jèrè ọkàn.
láti jèrè ọkàn síjọba ọ̀run.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé a ò ní oore ọ̀fẹ́ láti kàwé, a lè tọ̀ àwọn àgbààgbà nínú orin ẹ̀mí lọ láti ní ìmọ̀ kíkún àwọn
kíkún
nínú orin kíkọ.
ìgbésẹ̀ tó yẹ ká gbé nínú iṣẹ́ ìránṣẹ́ orin.
Torí orin jẹ́ nǹkan tó jẹ́ pé iṣẹ́ nígbà orin ẹ̀mí, èèyàn máa máa lọ láti pele sí pele ni.
Pele sí pele ni, kò dúró lójú kan.
Kò dúró lójú kan. O ò lè jókòó sí ìjọ kan kó sọ pé o fẹ́ kọrin ẹ̀mí. Tó bá kọrin ẹ̀mí nínú ìjọ, á jẹ́ pé bóyá bọ́lọ́run ṣe direct ẹ pé ibi ìjọ yẹn ni kó o ti máa kọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé from one place to another, from ṣe ẹ understand nǹkan tí mò ń ṣàlàyé?
Bó yé mi. Àgbọ́yé. Àgbọ́yé.
Tó bá jẹ́ ẹni tó fẹ́ kọrin ẹ̀mí, tó jẹ́ pé Ọlọ́run kan lè pé síṣẹ́ ìránṣẹ́ yìí, Bíbélì ó ní ẹ lọ káàkiri gbogbo ayé, ẹ lọ wàásù ìrere.
kiri gbogbo ayé ló pé ẹ lọ wàásù ìrere.
So káàkiri gbogbo ayé làwa ń lọ.
Ẹ̀yin ò dúró lójú kan.
Mi ò dúró lójú kan.
Ìyẹn ni pé lójú lédè kúkúrú ni pé ẹni tí iṣẹ́ orin ẹ̀mí kíkọ bá wù, ó Ó gbúdọ̀ kọ́kọ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run.
tó bá ti wù ú, kó tọ̀ àgbà. Kó tó bá ti tọ́lọ̀ bá ti fún ní instruction pé Go ahead.
kó tẹ̀síwájú.
Ẹ̀tọ́ ẹ̀ ni kó tọ̀ àwọn àgbààgbà nínú olórin lọ.
àgbà olórin lọ.
Orin ẹ̀mí yẹn tá ti ní ìrírí.
kó darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni, láti lọ máa kọ káàkiri, àjọ kọrin, àjọ ìwọ náà wà wò pé nígbà tó bá ń bá olórin ẹ̀mí yẹn jáde, tó ń jáde ìwọ gan wàá rí i pé nínú anointing tọ́lọ́run fi sínú ayé ẹnì yẹn, ìwọ
kó lọ kẹ́kọ̀ọ́.
Òun náà ti tún gbà bẹ́ẹ̀.
náà máa tap lára ẹ̀.
Nípasẹ̀ bẹ́ẹ̀ yẹn ó dàgbà.
Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀mí.
Agbágbára ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́ni, ìtọ́sọ́nà.
So á jẹ́ kó rọrùn fún Láti kọrin, láti wò pé ọ̀nà wo gan lèmi gan fẹ́ gbà kọrin tí mi ò ní kọrin olórin, tí mi ò ní lọ máa jí àwọn olórin kọ, tí mi ò ní máa wo àwòkọ́ṣe èèyàn tí ò tó rin wọn ò nítumọ̀.
irú ẹni bẹ́ẹ̀. Ẹ ṣeun. orin olórin kọ. Tó nítumọ̀. Ẹ ṣeun màmá, ẹ ti dáhùn béèrè. Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wa, ẹ kú kalẹ̀, ẹ tí ì rí nǹkan kan, a sì ń bọ̀ ni. Tọ́ màmá wa, ẹ ti bá ọ̀yànnà náà wọn nǹkan kan. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan ni, ó ń rú mi lójú lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó sì ń kọ́ mi lóminú. Tí ẹ rí láyé ìgbà kan, ẹ má bínú pé mo sọ pé láyé ìgbà kan, ẹ mọ̀ pé irú àwa wọ̀nyí, bá ṣe kọ́, bá ṣe tọ́ wa ńgbà náà ni, kì í sì sìn. Láyé ìgbà kan, àwọn olórin ẹ̀mí táwa mọ̀ tó bá fẹ́ lọ kọrin ẹ̀mí, bóyá ní gbàgede ìsọjí ìta gbangba, bóyá àwọn gbajúgbajà àwọn oníwàásù àgbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó bá fẹ́ jáde, wọ́n á pè wọ́n, wọ́n á lọ bá wọn, ẹ wá kọrin fún wa orin ẹ̀mí. Orin ẹ̀mí ìgbà náà tó bá ń kọ, ọ̀pọ̀lọpọ̀ ó máa dá mi lójú ní ti ìrònú padà, ní ti pé nǹkan gbọ́ tí wọ́n tó ṣí wọn níyè, tí wọ́n ronú padà, tí wọ́n sì fi ayé wọn fún Ọlọ́run tàbí Jésù nígbà náà lọ́hùn.
Jésù.
Nígbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ wọn olórin ẹ̀mí tá bá pè wọ́n sínú ìjọ àbí sínú ìsọjí ìta gbangba, wọn kì í gbowó, wọn kì í sọ pé lọ mú nǹkan báyìí, lọ mú nǹkan báyìí wá. Wọ́n kọrin, wọ́n jèrè ọkàn àwọn èèyàn, wọ́n fàyè wọn fún Jésù, wọn ronú padà, ayé wọn á yí padà. Ṣùgbọ́n láyé ìsìn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá mo jẹ́ onísọjí tàbí ilé ìjọsìn, mo wá fẹ́ sọ pé ẹ màá mi o, Mary Ayakísadé wá kọrin fún wa o. Ẹ̀yin náà bá sọ pé ẹ kí lọ mú ₦1 million wá, ẹ 1.5 million wá, ẹ wọ́n san hòtẹ́ẹ̀lì tí wọ́n sùn, hòtẹ́ẹ̀lì intercontinental ni, bóyá hòtẹ́ẹ̀lì tí yẹ pé àṣálẹ́ kan ìyẹn lè jẹ́ 500,000, oúnjẹ báyìí, oúnjẹ báyìí ni ó jẹ, mọ́tò bọ̀gìnì ní kẹ́ ẹ wá fi gbé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ rò pé ìyẹn náà pẹ̀lú nǹkan tó ń pakún orin ẹ̀mí tá a pè lórí ẹ̀mí tí ò fi ní ìtumọ̀, tí ò fi ní ìmísí, nítorí pé owó bí ìgbà tẹ́yọ̀ sọ pé trade by barter, gbé tí gbé tí gbé n tó ń tà wá, kémi ó rà á kí n fi ṣe tí mo fẹ́ ṣe. Ṣé ẹ rò pé ìyẹn náà pẹ̀lú nǹkan tó ń kó bá orin ẹ̀mí ni? Àti pàápàá àwọn tí ń dàbẹ̀ ni pé ṣe ni owó tá ń gbà lórí orin ẹ̀mí tá ń kọ, pé ṣé ẹ rò pé àwọn náà pẹ̀lú ẹni tó ń dín ìyìn rere Kristi Jésù lọ́wọ́ bí? Nítorí pé ọgbọ́n báwa ṣe wò ó dàbẹ̀ ni pé gbà tẹ̀yàn ń ta ẹ̀bùn tọ́lọ́run fún un, wọ́n sì sọ fún wa pé ọ̀fẹ́ nígbàlà, ó sì ti dé inú àwọn ilé ìjọsìn. Mo fẹ́ ká ẹ kó gbogbo ẹ̀ papọ̀ ní ìtòrí àkókò wa. Ó ti dé ilé ìjọsìn, àwọn ọmọ tọ́lọ́run fún lẹ́bùn bíi gìtá, bíi ìlù lílù, bíi accordion, bíi piano, mo bá pè wọ́n pé kọ́ wá, lágbájá, bọ́lá lágbájá wá bá wa, bóyá ẹni tó bá wá ń ta òsì ńlé, yóò wá sọ pé 5,000 ni wọ́n gbà o, bóyá wákàtí kan. Ṣé ẹ rò pé lẹ́yìn kó bá ìtànkálẹ̀ ìre Jésù Kristi ni láti tẹ̀síwájú?
Ẹ ṣe, olóòtú.
Ẹ rí i pé ìbéèrè náà pọ̀, mo kó wọnú ara ni. Ọgbọ́n tẹ Ọlọ́run ti fún yín lọ́gbọ́n tẹ́ fi dáhùn.
Ẹ ṣe rí, kọlọ́run kó jọ kó fi gbogbo nǹkan kó fi rọ gbogbo àwa olórin ẹ̀mí.
Àmín.
Kó fi rọ̀ wá lọ́rùn àti gbogbo ojú tó ń wò mí.
Àmín. Àmín.
Ọlọ́run kó fi Rọ̀ wá lọ́rùn.
Àwọn náà ń ṣàmì ní ilé. Àmín.
Ṣe rí níbi tí Ayé dé dúró nísìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Ọlọ́run ní ká máa bẹ̀.
À ń bẹ̀.
Kọ́lọ́run kó jọ kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ṣe rí, kí n kọ́kọ́ sọ pé àwa olórin ẹ̀mí, tán bá pè wá láti wá kọrin, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní sọ pé iye báyìí, mi ò ní í ṣe.
Èmi tí ẹ lè fọwọ́ tí ń sọ̀yà, ṣùgbọ́n ẹ bá wa sọ fún àwọn ará ilé.
Mi ò ní í ṣe o, mi ò ní í ṣe. Kí nìdí? Èmi wò ó nínú ara mi wípé ìyìn tọ́lọ́run fún mi tí ò gba owó lọ́wọ́ mi,
ẹ̀bùn
owó lọ́wọ́ yín.
Ọlọ́run fún mi, mi kò gbowó lọ́wọ́ mi. Ó dẹ̀ máa ń jẹ́ ìdùnnú fún mi tí n bá jókòó, bóyá mò ń fọṣọ, bóyá mò ń dáná, bóyá mò ń ṣe nǹkan kan, tí ẹ̀mí Ọlọ́run bá gbé orin wá tí mo kọ́. Ṣé ẹ mọ̀ pé oore ńlá ni?
Oore ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn ọ̀fẹ́.
Ẹ̀bùn ọ̀fẹ́ Téèyàn sanwó fún.
Ẹ̀bùn ọ̀fẹ́ ni. Oore ńlá ni kéèyàn kan máa ṣe nǹkan kan lọ́wọ́.
Kí mi sí dẹ̀ wá.
Kí mi sí dẹ̀ wá, kó dẹ̀ kọrin, kó wá wò pé orin yìí, ah, orin tó máa jèrè ọkàn, àbórin orin ọpẹ́ ni, àbórin ìṣẹ́gun. Èmi á wá mú Gègé, màá bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀.
gègé.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ò gba nǹkan kan ní moment yẹn?
Kò gba Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò gba nǹkan kan ní moment yẹn sá. Ọlọ́run ló ní.
Ó sì fún yín.
Ẹ̀sìn fẹ́ lò ó fọ́lọ́run.
Èmi sì fẹ́ lò fọ́lọ́run. Àti kékeré mi mo ti ń lò fọ́lọ́run kí n tó bẹ̀rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So ṣé ẹ wá rí àwọn tí tán bá sọ pé iye báyìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò síbi tí mo lọ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run láwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ń lò, tọ́lọ́run dẹ̀ mí sí, kò síbi tí mo lọ, wọ́n máa ń bless Ọlọ́run nínú ayé mi.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe kó
Láì
Ojú máa ohun tó yọnu.
Bẹ́ẹ̀ni.
Láì béèrè ohunkóhun. Ẹ̀tọ́ tí àwa olórin ẹ̀mí ni láti máa kọ́ ni láti máa sọ pé iye
Iye báyìí ni kẹ́ lọ mú wá.
Ẹ kí ẹ iye
Tẹ́ ẹ bá ti mú wá, ẹ kúrò lórí ẹ̀.
Bó ó lè ẹ̀mí ẹlòmíì lè sọ pé ẹ̀mí Ọlọ́run máa ń sọ fóun.
Iye tó máa gbà.
Báyìí ni kò ń gbà.
Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ ńgbà míì, táwa olórin bá ń sọ̀rọ̀ ńgbà míì, Tí bá ní ẹni lágbájá báyìí, wọ́n ló sọ pé ó fẹ́ gba iye báyìí, ó fẹ́ gba iye báyìí, kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀?
nínú àwùjọ olórin.
Ó ní ẹ̀mí Ọlọ́run sọ pé kò ń gbà. Èmi ò sì sí ń bẹ̀ ńgbà tẹ́mi
Nígbà tẹ́mi Ọlọ́run bá sọ̀rọ̀.
Òun àtọ́lọ́run nìkan ló ń
Sẹ́ẹ̀rí pé mi lè bá jiyàn?
Bẹ́ẹ̀ ni.
Òun àti ẹlẹ́dàá nìkan ló mọ̀.
Tọ́lọ́run ni ló wà láàárín ẹ̀.
So òun ní èmi ò fi lè sọ pé bóyá ó kó bá iṣẹ́ ìránṣẹ́ àbí bóyá kò kó bá iṣẹ́ ìránṣẹ́.
Bóyá òótọ́ àbí irọ́. Bá iṣẹ́
Ní ìgbà tán ti sọ pé Ọlọ́run ló sọ fún wọn.
Ṣé mọ̀ pé òun àtọlọ́run lọ́jọ́ ní.
Lọ́jọ́ ní kán máa
Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé kò sí tí èèyàn ṣe fọ́lọ́run
tó
tó gbé.
Tó gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bá sì bọ́ lọ́run dòwò pọ̀ kò lè ṣọ́ọ̀tì.
Kò ní pàdánù. Kò ní pàdánù.
In short. So èmi lè sọ wípé ó dáa kéèyàn fi gbogbo ayé ẹ̀ kó fi kó fi lẹ̀ fọ́lọ́run.
àti gbogbo tó ní kó fi ṣiṣẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ilé ayé òun náà bó ṣe dà ń sìn.
Ó dàbí nǹkan.
Kò bá àkọlé, kò bá ra mọ́tò, kò bá ní ọmọ 10, tó o bá dákẹ́ lé ní kò sí lè tó ń bá ọ lọ́wọ́.
Kò sí nǹkan kan téèyàn mú lọ lábẹ́ àkóso bó ti wù kórí, kò sí nǹkan kan téèyàn mú lọ.
So Bíbélì dẹ̀ sọ, ó ní ẹni ẹ kọ́kọ́ lépa ìjọba Ó ní gbogbo ilé tó kù àfikún ni.
Ìjọba Ọlọ́run. Àfikún. Ṣùgbọ́n àfikún làwa ń lé lóde òní.
Àfikún, àfikún ni gbogbo ẹ̀.
Ẹni tí ò ra nǹkan tó sì ń béèrè àfikún tó ẹ mọ̀ pé ìdánù ni.
Tó o bá béèrè owó, wàá tó bá farabalẹ̀ sí Ọlọ́run, gbogbo ohun tó o fẹ́,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Olúwa lówó
Téèyàn sì ṣiṣẹ́, Ọlọ́run máa ṣe.
Ọlọ́run máa ṣe. Tọ́lọ́run bá ti wò pé àsìkò ẹ ti tó, wàá ṣe é. So ohun tí èmi lè sọ ni wípé ká fi gbogbo nǹkan ká fi sílẹ̀ fọlọ́run, ká dẹ̀ gba ẹ̀mí Ọlọ́run láàyè Láti darí.
Gbogbo ẹ̀ lẹ̀ fọ́lọ́run. láti darí.
Lóòótọ́, kò sí ẹni tí ó wù kó máa rákòrò nínú iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni, kó má tẹ̀síwájú.
Kò sẹ́ni tó wù. Bíbélì gan sọ nínú ibìkan, ó ní owó ni kẹ̀kẹ́ ìrere.
Owó ni kẹ̀kẹ́ ni látijọ́ ni kẹ̀kẹ́, nísìnyí jẹ́ẹ̀tì ni.
Nísìnyí.
Ó ń fò ni.
So kọ́lọ́n kó jọ, èèyàn kan tí Ọlọ́run máa lò fún wa, èèyàn kan tọ́lọ́run máa lò, kọ́lọ́run kó gbé pàdé wa.
Kó gbé pàdé wa.
Aláàánú, olóore, Olùrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wa, kọ́lọ́run kàn yọ̀ǹda ẹ̀.
Olóore, olùrànlọ́wọ́. Pàdé. Ṣùgbọ́n kọ́lọ́run tó ṣe èyí kó tó gbé pàdé wa, àwa náà a nílò láti ṣiṣẹ́ fọlọ́run débi kan dáyé kan, nítorí pé gẹ́gẹ́ bí tá a jọ ń sọ, tá a jọ ń fà, táwọn aráalé sì ń gbádùn wa yìí, ṣé mọ̀ pé Àwọn tó ń ṣáàjì ẹ lọ mú 5 million, lọ mú 2 million, lọ mú 10 million wá, sẹ́wọ̀n pé àwọn wọ̀nyẹn wọ́n ti ń ta ẹ̀bùn tọ́lọ́run fún wọn.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ a mọ̀ pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a wà nílùú bóyá ìlú Àkúrẹ́ àbí Ọ̀wọ̀ àbí Ìbàdàn la wà, wọ́n sì pè wá sí káwá kọrin ẹ̀mí ní bíi Port Harcourt. Àní sáà ní fò débẹ̀, nǹkan kan ní ògbó wa débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa àtàwọn ọmọ tájọ ń ṣiṣẹ́, tájọ ń ṣiṣẹ́ ìjèrè ọkàn, àjọ máa lọ sọ́hun.
Akẹgbẹ́ wa.
Ibì kan la máa dé, a máa jẹun lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó pè wá, àwọn náà wọ́n máa ń tó tọ́, wọ́n máa ń tó yẹ.
Wọ́n mọ tó tọ́.
Kò wá yẹ kó jẹ́ pé àwọn àdé máa sọ pé ká máa fi dà lálẹ́ yà pé hòtẹ́ẹ̀lì tí mo gbọ́dọ̀ sùn o, seven star hotel ẹ gbọ́dọ̀ fi mí sí o, oúnjẹ báyìí mo gbọ́dọ̀ jẹ o, àti pé ẹ lọ mú mílíọ̀nù 6 náírà ní kẹ́ ẹ mú wá pé owó iṣẹ́.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe.
Ká fi àwọn lẹ̀ àtọ́lọ́run tó rán wọn níṣẹ́, táwọn náà tẹ́ pé wọ́n sì fẹ́ ká fi iṣẹ́ tiwọn ká fi gbé.
Tẹ́ bá sì wò ó, bàbá, ẹ má bínú olóòtú.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ rí, lóòótọ́ àwọn kan wà bẹ́ẹ̀ o, tó jẹ́ pé a rí àwọn olórin ẹ̀mí tí ò charge.
Tí wọn ò ta ẹ̀bùn ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn.
Tán sì wá lọ́nà jíjìn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́n kó jọ Kó ṣàánú fún wa.
Ó ṣàánú wa.
Àmín, àmín.
Gbogbo ìlépa wa nínú Kristi, kọ́lọ́n kó jọ kó jẹ́ Kó bá wa mú ṣẹ.
Kó bá wa mú ṣẹ.
Àmín.
Àmín.
Ṣé rí àwọn olórin ẹ̀mí kan wà tó jẹ́ pé lóòótọ́ nínú àwọn àgbààgbà olórin ẹ̀mí bẹ́ẹ̀ sà, wọn ò kì í charge.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwa náà a mọ̀ wọ́n, a mọ̀ díẹ̀ díẹ̀ nù wọn.
Wọ́n á dẹ̀ lọ program.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tán bá ṣe iṣẹ́ ìránṣẹ́ tán, jíṣẹ́ tán, kọrin tán títí tínú ọ̀pọ̀lọpọ̀ dùn, Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ìbànújẹ́ ọkàn ló wá sí program.
Tí mi sí sọ̀kalẹ̀. Ni wọ́n bá débẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ogun ló gbé tọ́lọ́run dẹ̀ lórin ẹ̀mí yẹn láti ṣe kíni, láti Láti bá wọn pàdé, láti tù wọ́n nínú, láti gba ẹ̀mí sí Ọlọ́run, láti jèrè ọkàn.
Láti bá wọn pàdé.
Táwọn dẹ̀ ṣiṣẹ́ wọn tán, ṣe kíni, tán lọ.
Tán.
A rí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run míì tó jẹ́ pé ǹjẹ́ owó ọkọ̀ lásán, wọn ò ní sọ pé kẹ́gbà.
Àlejò wa.
Ìyẹn wá kù díẹ̀, ìyẹn wá kù díẹ̀ káàtó.
Àti ẹ̀pẹ́ ẹnìkan ní
Ìyẹn wá kù díẹ̀ káàtó.
A ti rí dáadáa.
ìjọ wa.
Ìyẹn kù díẹ̀ káàtó.
A ti rí dáadáa.
Ìyẹn kù díẹ̀ káàtó.
So ó wá pẹ̀lú nǹkan tí ó fa irú àwọn bẹ́ẹ̀ Charge.
Táwọn fi ń ṣáàjì.
Mo rí àgbà olórin ẹ̀mí tó ń sọ fún mi pé nígbà báyìí, nígbà báyìí, ibi báyìí ló ń lọ, òun lọ ibi báyìí, owó ọkọ̀ tóun fi kó àwọn ọmọ òun Àtowó ọkọ̀.
Àtòun àtowó ọkọ̀. Wọn ní kò ń gba épìn ni.
Pé wọn ní kò ń gba ìpín, pé òun wá wò pé ah, ìyà tó jẹ́ òun lóru ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Òun ò tún fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Òun ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Ẹ bóyá ká sọ pé tá bá bẹ́ ẹran wí, ká bẹ́ràn wí, tá bá gba àwọn olórin ẹ̀mí ní ìmọ̀ràn pé káwọn náà gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń ta ẹ̀bùn ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn.
A jẹ́ pé torí ẹ̀ náà wí.
Pé àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tó yẹ pé ó máa pè wọ́n máa tà
Olórin ẹ̀mí ò tiẹ̀ ní ẹ̀tọ́ láti máa tà á, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́.
Àwọn
Ní ẹ̀tọ́ láti máa, ṣùgbọ́n tó fà á tọ́pọ̀lọpọ̀ Lèmi fi.
wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ ó tiẹ̀ ti yé àwọn kákú sọ́ọ̀sì báyìí pé àwọn tó yẹ pé wọ́n jẹ́ ikọ̀ àtìríjú Ọlọ́run náà tí wọ́n jẹ́ oníwàásù, káwọn náà tí wọ́n bá ti pe àwọn olórin ẹ̀mí sí gbàgede ìsọjí tàbí inú ìjọ, káwọn náà kọ́ rántí pé ẹ̀jẹ̀ náà olórin ẹ̀mí ń lò.
Káwọn ará ló máa gbọ́. Ká ń pè wọ́n.
Àwọn ọmọ eléré wọn àtàwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́ pé yóò kó wọn wá, owó ní yóò fi kó wọn wá, wọ́n wọ ọkọ̀, wọ́n á jẹ, wọ́n á sì padà síbi tí wọ́n ti wá. Káwọn náà ká máa ṣe dáadáa sí wọn bọ́lá bá ṣe fún wọn ní oore ọ̀fẹ́ àti agbára.
Agbára.
Tó ọmọ máa wa, torí àkókò wa àti ń lọ, torí àkókò wa, mo fẹ́ kí tá bá wò ó dáadáa, orin ẹ̀mí tá à ń kọ lóde táwọn èèyàn ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin, ọmọkùnrin wa, wọ́n máa ń dàdàkudà lóde òní, wọ́n ń dàdàkudà. Àwọn obìnrin wa, wọ́n ti dán nínàbì tán, iṣẹ́ aṣẹ́wó lọ̀pọ̀lọpọ̀ ń ṣe, àwọn tí ń lọ léèwé iṣẹ́ aṣẹ́wó, àwọn ọmọkùnrin yahoo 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti iṣẹ́ kápáyàn kápọ̀mọlẹ́kúnjayé, kájá ní onílé onílé, káfí bó tẹnìkejì mọ́lẹ̀ láàrin ìjọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Orin ẹ̀mí tá à ń kọ yìí, ṣé kò yẹ kó ní ìtumọ̀ nínú ayé wọn ni? Àti pé báwo lẹ ṣe rò pé àwọn orin ẹ̀mí wọ̀nyí, bóyá kó túbọ̀ jáwé sóbì ẹ̀ ní o, kó lè la ipa rere nínú ayé àwọn ọmọ tí ń gbọ́ àti ohun tó lè ṣe nínú ayé wọn, bó lẹ ṣe rò sí, torí àkókò wa?
Kó tiẹ̀ yí wọn lọ́kàn padà, ká má ṣe irú nǹkan tán ṣe wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé olóòtú. Kọ́lọ́run kó jọ kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ìrìn àjò ìgbàgbọ́, kọ́lọ́run kó mú wa làájá.
Àmín.
Ṣé rí, Bíbélì sọ ọ̀rọ̀ kan, ó ní tọ́ ọmọ rẹ lọ́nà tí yóò tọ́.
Tó bá
Ó ní tó bá dàgbà tán, Kò ní kúrò nínú rẹ̀.
kò ní kúrò nínú rẹ̀.
A sì fún ọ nísinmi níkẹyìn.
Á fún ọ ní ìsinmi. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí àwọn ọmọ tí a rí tó ń hùwàkíwà yìí, tẹ́ ẹ bá wo Ilé tán ti jáde.
Hùwàkúwà. ilé tán ti jáde.
Torí ìdílé tí ọ̀pọ̀lọpọ̀ ti jáde, ìdílé mi ò fògo fọ́lọ́run. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ onígbàgbọ́, tá a mọ ọ̀rọ̀ Ọlọ́run, tá a ní ìbẹ̀rù Ọlọ́run dáadáa, ó dá mi lójú pé láti kékeré báyìí láti máa máa tọ́ àwọn ọmọ wa,
Wà sọ́nà.
tá a ti máa máa fi wọ́n mọ ọ̀nà òtítọ́, tá a ti máa máa mú wọn lọ church. Mo rí èèyàn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹ̀ ló wà nínú akọrin, tó dẹ̀ jẹ́ pé ìmísí Ọlọ́run wà ní ayé àwọn ọmọ yẹn, tí ò tiẹ̀ kódà ọmọ mi lọ school, wọn ò ní problem pé bóyá kó tiẹ̀ sì máa gbọ́kàn sókè pé ah, ǹjẹ́ ọmọ mi báyìí,
Láti kékeré. Àwọn ọmọ yẹn. Kódà wọn láàmú.
Ǹjẹ́ níbo ló máa wà?
Kò lè fún wọn ní problem.
Nǹkan wo ló máa ṣe?
Nítorí pé wọ́n ti mú un láti pínísí, wọ́n ti tọ́, wọ́n ti kọ́, wọ́n ti gbé ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn.
láti kékeré. Bẹ́ẹ̀ ni, tọ́mọ bá ti ní ìbẹ̀rù Ọlọ́run láti kékeré, a lè ní problem.
Láti kékeré.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè dá tọ́ ọmọ ẹ̀, Ọlọ́run ló ń bá yàn tọ́ ọmọ, ṣùgbọ́n ìwọ fúnra rẹ o gbọ́dọ̀ tọ́ ọ kó lè fún ọ ní ìsinmi.
Ìsinmi.
Tó o bá ti tọ́ ọmọ ẹ̀, ó di dandan kó fún ọ ní ìsinmi.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ tí ò ní bẹ̀rù Ọlọ́run, ṣégbà tó dàgbà tán lẹ́sẹ̀ fẹ́ mú lọ church?
Kò sí orin ẹ̀mí tó lè gbọ́.
Lẹ́sẹ̀ṣẹ̀ fẹ́ wàásù sí.
Àwa di ẹja gbígbẹ
tí ò ṣe é ká mọ́.
Kò ní ṣe é kà.
Irú àwọn bẹ́ẹ̀, kò sórí ẹ̀mí tán lè gbọ́ tó lè nítumọ̀ sí wọn.
Kò sórí ẹ̀mí, àwọn gan ò lè gbọ́ orin ẹ̀mí.
Àwọn gan ló máa ń nífẹ̀ẹ́ sórin àwọn
Àwọn ò lè gbọ́ orin ẹ̀mí.
Orin.
Orin ẹ̀mí ẹ̀, wọn ò lè máa gbọ́.
Á ṣe lòdì sí wọn.
Wọn ò lè máa, torí kò lè, wọn ò gbọ́ láti ilẹ̀, kò lè mọ́ wọn lára, torí pé wọn ò ní ẹni tó jẹ́ pé ó lè tọ́ wọn sọ́nà
láti ilẹ̀.
Láti kékeré.
Ṣé òbí mi tí ò lọ church ló fẹ́ tọ́ ọmọ ẹ̀ ní ìlànà Ọlọ́run? So àdúrà tèmi ni pé kọ́lọ́run kó jọ̀ọ́, kó ran gbogbo àwa òbí kó ràn wá
lọ́wọ́, lọ́kùnrin lóbìnrin, kì í ṣe obìnrin nìkan, àtọkùnrin àtobìnrin.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Ní kúkúrú, ìyá wa, àrọwà àwọn ẹfẹ́ àti ìmọ̀ àwọn ẹfẹ́ gba àwọn tó ń gbọ́ àwọn orin wọ̀nyí nínú ilé.
Àkókò wa ti lọ.
Mo rọ gbogbo àwa tá à ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, olólùfẹ́ wa tẹ́ ń wò wá láti ilé, mo rọ̀ wá pé kẹ́ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká dẹ̀ máa wò wípé ní ọjọ́ kan ìpè á dún, torí pé Jésù ń bọ̀ láìpẹ́.
Tẹ́ sì ń wò wá.
Ẹ jẹ́ ká fi ayé wa fún Jésù, ká fi gbogbo ọkàn wa ká fi sin Ọlọ́run, ká fi gbogbo ayé wa ká fi sin Ọlọ́run, ká dẹ̀ máa gbọ́ orin ẹ̀mí, àwọn orin ẹ̀mí tó nítumọ̀. Ó ní í ṣe nínú ayé àwọn ọmọ wa, ó ní í ṣe nínú ayé àwọn ọmọ wa, káwa fúnra wa ká bàa lè ní ìsinmi lọ́jọ́ alẹ́. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, àtèmi àti àwa olóòtú, ẹ̀yin olóòtú àtẹ̀yin tẹ́ ń wò wá, a ò ní sọ ìjọba ọ̀run nù lórúkọ
Àwọn tó ń wò wá.
Àmín.
Jésù.
Àmín.
A ó jọ fi ìjọba ọ̀run ṣeré lórúkọ Jésù.
Àmín. Ha, tọ́ ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ ti gbádùn ètò tòní dọ́bà ẹ olórí ẹ̀mí la gbé wá, ẹ̀yin náà ẹ sì ti gbọ́ pé ìmísí Ọlọ́run lóòótọ́ ó ń bá wọn gbé, ó ní ràn wọ́n lọ́wọ́ láti kọrin. Àwọn ò kọrin wùdùwùdùwùdù wàràwàrà ẹ nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. Adúpẹ́ màmá wa Mary aya Akínṣadé, tábàpẹ́ ń gbà mí mọ̀ pé ẹ tún jẹ́ wa. Ìbéèrè sì wà tó yẹ ká béèrè, ṣùgbọ́n àkókò ti kó wa ní papámọ́ra, a sì rọ́jò mú solókùn. Ẹ ṣeun ṣeun ẹ̀yin ará ilé tẹ́ ti gbọ́, tẹ́ ti wò wá lórí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Lónìí, ọjọ́ 8 ló mọ̀ tún dáa. Gbogbo àkàndá akí ẹ̀yin náà, ẹ ṣeun ṣeun. Ẹ wò ó, sàmánì lọ́tí ní lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi gbàgbọ́ àti ìrètí wa ká máa fi sínú Ọlọ́run, yóò kúkú ràn wá lọ́wọ́. Bọ́dọ̀ ní bá tiẹ̀ lọ́jà tó dàbẹ̀ ń kókòrò díẹ̀ ẹ̀ lágbára Ọlọ́run, ọ̀la ń bọ̀ wá dùn. Ẹ má jẹ́ ká sọ ìrètí nù, ẹ sì ká máa gbàdúrà dáadáa, ká sì gba ẹ̀mí Ọlọ́run láàyè láti máa tọ́ wa nínú gbogbo ohun tí a bá ń ṣe. Yìí tí ò bá pọ́n Ọlọ́run lé nínú ayé wa, ẹ má jẹ́ àṣe o. Yìí tó bá lè ní ọmọ nìkejì lára, tó lè jẹ́ pé yóò bójú wa jẹ́ nígbà táwọn èèyàn bá gbọ́, ẹ̀jẹ̀ ajáwọ́ bẹ̀rẹ̀ bá jẹ́ àṣe o. Mọ́ gbogbo tó yẹ kó bá lè fògo fún Ọlọ́run, tó yẹ kó sì lè ran ọmọ nìkejì lọ́wọ́, òun ní kẹjẹ ká tẹra mọ́ ká máa ṣe. Ọ̀rẹ́ mi ò já máa dágbére lórí ètò tòní.
Ẹ mọ̀ ṣeun ọ̀rẹ́ mi, ẹ ṣeun ṣeun. Etí tí ẹ fi ń gbọ́ wa àti ojú tẹ́ fi ń wò wá kò ní í di nǹkan sọ́wọ́ màmá náà sí o.
Àmín,
Ẹ à ń lọ fún tèmi, ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé. Ọlátúnjà Charles lórúkọ tèmi, abẹnugan fún gbogbo àwọn àkàndá tilé tókó. Ẹ ṣé, ó dàbọ̀.
Tó abẹnugan fún gbogbo àkàndá Ọlátúnjà Charles, ó ṣeun ṣeun ọ̀rẹ́ mi, òun rẹ̀ òkúkú ní pẹ̀yà láṣẹ Èdùmàrè. Tó gbogbo àkàndá tẹ́ sọ pé ẹ nílò nǹkan tàbí ìkejì, tẹ́ bẹ́ẹ̀ tí ń bá wa sọ, aṣọ fáwọn tí ẹ pé ó lè ràn yín lọ́wọ́, ṣùgbọ́n tá bá ti fi tó wa létí, á so yín pọ̀ lórí ẹ̀rọ ìléwọ́, ẹ jọ sọ̀rọ̀ papọ̀ nípasẹ̀ orí ọ̀fẹ́ lọ́run tẹ̀sí ń wá tẹ̀ ń béèrè, mọ̀ pé yóò tó yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Tó adúpẹ́ lọ́wọ́ bàbá wa, àwọn tó nílé iṣẹ́ Kaftan TV, Jákèjádò gbogbo àgbáyé. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, bàbá, ẹ máa ṣeun ṣeun o fún ààyè tẹ́ fi ń gbà wá ní gbogbo ìgbà. Gíwá iléeṣẹ́ náà àníṣà ìdúpẹ́ lọ́wọ́ wọn, ọ̀gbẹ́ni Stephen Adéwálé, ẹ ṣeun ṣeun. Gbogbo amójú ẹ̀rọ, ẹnjìnà Ṣọlá, jìnnà Adédè àti gbogbo àwọn tí wọ́n kó sòdì tọ́jọ́ bá wọn ṣiṣẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo pátápátá, gbogbo dẹ́rẹ́bà àti gbogbo àwọn amójú ẹ̀rọ tó kù la kí pé ẹ ṣeun ṣeun. Ìfẹ́ wa tẹ ní lágbára Ọlọ́run, ìfẹ́ náà ò ní bàjẹ́. Màmá wa Mary Aya Akínṣadé, ẹ̀rọ ìléwọ́ yín, ẹ sáré pè pápápá fáwọn èèyàn tó bá fẹ́ pè yín, bóyá òde ayẹyẹ, àwọn tó nílò nǹkan tàbí kejì, tó fẹ́ gbọ́ orin ẹ̀mí tó ní ìtumọ̀, ẹ bá pè sórí ẹ̀rọ ìléwọ́.
070.
070.
36.
36.
52.
52.
06.
06.
38.
38. Lẹ́ẹ̀kan sí.
070.
070.
36.
36.
52.
52.
06.
06.
38.
38. Ẹ̀rọ ìléwọ́ màmá wa Mary Aya Akínṣadé, àlejò wa olórin ẹ̀mí tòní tá a gbé wá sójú ìwòran yín nù. Bóyá ní nǹkan tó fẹ́ pè wọ́n sí, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ nípa bí orin ẹ̀mí yóò ṣe dé ọ̀dọ̀ yín ni, ẹ máa pè wọ́n, ẹ jọ máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Mo sì mọ̀ pé àwọn tí ẹ pé a lè fọwọ́ wọn sọ̀yà, ẹ ò kọ̀nfàmù ni, ẹ náà mọ̀ pé ìmísí Ọlọ́run ó wà nínú ayé wọn. Tó ọlọ́lọ́ ní ọdọjọ́ 8 nípa àṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò tí ì padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, Samuel Ìbùkún ọmọ bàbá tí yóò láṣọ lórúkọ tí mò ń jẹ́. Òkò tó wà yín rèé o. Ọjọ́ 8 ló tún dà, ṣùgbọ́n gẹ́gẹ́ bá ti máa wí fún yín gbogbo ìgbà, ẹjẹ́ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.